Ẹ̀yin èèyàn, mo mọ nǹkan tí mò ń sọ o, orí mi ò dẹ̀ dàrú. Ẹ má wá sínú DM mi láti sọ ọ̀rọ̀ kọ̀rọ̀ mọ́. Òtárò lórúkọ méjì, òótọ́ lóòótọ́ mọ̀ jẹ́. Ṣé bẹ́ẹ̀ mi náà fẹ́ wá arrest? Ẹ jẹ́ kán wá gbé mi. Tó bá jẹ́ pé àwọn Christian wọ́n wò yí pé bẹ́ẹ̀ ṣe ń bú àwọn, àwọn náà bá arrest àwọn ọmọ yín, ṣáṣẹ́ bí ilẹ̀ Yorùbá ò lójútùú bó ṣe lójútùú yìí ni.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ike tí fẹ́ ta ni ẹ̀yin fẹ́ bàjẹ́ ni. Solomoni, Solomoni, sọ pé ìwọ òṣìṣẹ́ máa ṣe wèrè ẹ, sọ pé orí burúkú ṣiṣẹ́ máa ṣe ẹ, wọ́n máa sọ ẹ, wọ́n máa sọ bí, sọ pé orí ẹ ti dàrú tipẹ́tipẹ́, lórí burúkú wèrè. Ó sọ ẹ̀jẹ̀ ọba sọ kọ́kọ́ tá a fi ìjọba gan-an kò ní dá fún ẹ.
Àbí ṣé ọ̀rọ̀ tí Yáyà Gàmbàrí sọ sọ́ba Solomon yẹn tó ní bàbá ọba Solomon wèrè ni? Ṣé bó yẹ kí ọba Solomon náà lọ arrest ẹ̀ pé kó wá mú proof wá pé bàbá òun wèrè ni? Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, wọ́n ti fẹ́ wá arrest bàbá Aládò náà báyìí o. Ẹ wá bá ń share fídíò kó kan gbogbo wọn lára. Ẹ jọ̀ọ́, ẹ bá ń share fídíò kó kan gbogbo wọn lára. Àní òótọ́ rò ló kọ méjì, òótọ́ rọ̀ ni ó mọ̀ jẹ́. Àwọn ò sì ní jáwọ́ níbi à ń sóòótọ́ rọ̀. Ta lọ́lọ́run? Ọlọ́run ó dùn ó tí yín, ẹ̀gbọ́n mi. Ẹ jẹ́ wọ́n wá gbé mi náà, ẹ jẹ́ wọ́n wá gbé mi. Ìta ni èmi ò wà fọ́ fún yín, èmi ò wà bẹ̀rù.
Gbogbo àwa àfáà tá a wà nídìí case Ta lọ́lọ́hun, ẹ ṣe dáadáa o. Wàláhì tàláhì súnmọ́bí láì lẹ́dí láì láì láwà, ẹ ṣe dáadáa. Ẹ fi ìdánmọlúàbí kún nǹkan tẹ́ ń ṣe. Gbogbo àwọn àfáà tá a wà tẹ́ wà nídìí case Ta ni Ọlọ́run ni o, ẹ ṣe dáadáa. So ó ṣẹ̀ wá hàn sí ọ̀pọ̀lọpọ̀ ayé pé iṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ gbé dání pàápàá fake ni, torí pé tíṣẹ́ Ọlọ́run yẹn bá rí lọ́wọ́ yín, wọ́n ní ọmọ àlè èèyàn ló máa rí inú tí kò ní bí. Bákan náà, ọmọ àlè èèyàn ni wọ́n máa ń bẹ̀ tí ò ní gbẹ̀bẹ̀. Because gbogbo nǹkan tá à ń fà mọ́ra wa lọ́wọ́ bí ẹni fagbọ́ ọtí láti ìgbà yìí wá, kò yẹ kó le tó gbogbo eléyìí lórí ọ̀rọ̀ bọ́ yẹn. Àwọn kan wà nínú ẹ̀sìn tí a jọ wà yìí tó yẹ pé wọ́n ṣe nǹkan tó burú gan. Gbogbo ohun tẹ́ni Ta lọ́lọ́run ṣe, ó kéré nínú gbogbo nǹkan tí àwọn tí mo fẹ́ dárúkọ yìí tí wọ́n ṣe nínú ẹ̀sìn. Tòun ti bẹ́ẹ̀, wọ́n bẹ̀bẹ̀ gbẹ̀bẹ̀ wọn náà ni.
Ṣé ń gbọ́?
So kí wá ní nǹkan tọ́mọ yẹn ṣe tẹ́yìn ò ṣe rí tó fi ń bẹ̀ lọ́tún? Àwọn family ẹ̀ bẹ̀, àwọn èèyàn náà lóríṣiríṣi, àwọn èèyàn jáde ní social media tí wọ́n ń bọ́mọ yẹn bẹ̀bẹ̀. Ẹ grant ẹ ní bail, ẹ jẹ́ kí wọ́n gba bail ẹ. Gbogbo ẹ̀yin àfa àpáta, mi ń sọ́rí láti sọ ọ́, ẹjọ́ tó lọ́ọ́ ẹ bá mi share live yìí gan. Gbogbo ẹ̀yin àfa àpáta tẹ wà ní ìdí ọ̀rọ̀ ọmọ Ta lọ́lọ́run yẹn, ẹ ṣe dáadáa, ẹ jíṣẹ́ Ọlọ́run ṣe, tánilẹ̀ ń jíṣẹ́ fún. Gbogbo ẹ̀sùn tí wọ́n kà sí ọmọ yìí lọ́wọ́, tí wọ́n kà sí ọmọ yìí lọ́wọ́ pátá, tí a bá dá tá bá ní ká ṣe òṣùwọ̀n ẹ̀, ẹ jẹ́ kí n mú wá láti ibi tó ti máa yé gbogbo wa dáadáa. Ẹ wo ọ̀rọ̀ yìí, ó ti pẹ́ o, mo kàn fẹ́ fà wá sí làákàyà àwọn èèyàn ni kí wọ́n fi lè mọ nǹkan tí mò ń sọ, torí pé pains àwọn èèyàn, pains wọn, bó ṣe bí nǹkan yẹn ṣe ń dùn àwọn èèyàn tó tí wọ́n fi ń jáde látọjọ́ yìí, ó dàbí pé ẹ ṣe bíi pé ẹ̀jẹ̀ ń ràn ní ẹ̀jẹ̀ ń ràn nínú fèèní yìí. Gbogbo ohun tó bá lè nǹkan ọmọ yẹn ṣe, kò yẹ kó le tó bá yẹn. Àti ó parọ́ mọ́ yín, àti ó ṣe nǹkan, àti pé ó ṣe nǹkan tí ò dáa, kò yẹ kó le tó bá yẹn. Ẹ fi ọmọ yẹn sílẹ̀, ẹ yáfẹ́ fọlọ́run. Ọlọ́run tó ní gbogbo wa gan, à ń ṣẹ̀, à ń tọrọ àforíjì ẹ̀ṣẹ̀.
Kí ni nǹkan tá a fi mọ̀ gbọ́ Ọlọ́run tá a bá tọrọ, tá a bá ṣẹ̀, tá a bá tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run? Kí ni nǹkan tá a fi mọ̀ yín pé Ọlọ́run ti forí ẹ̀ṣẹ̀ yẹn jì wá? Òun ni pé lẹ́yìn ẹ̀ṣẹ̀ yẹn, oore tó bá ṣe fún wa lẹ́yìn ẹ̀, òun la fi mọ̀ yín pé Ọlọ́run ti yááfi wa, kò fi ya ẹ̀ṣẹ̀ wa yẹn bí wá. Inna Allaha gafurun rahim ni Ọlọ́run sọ pé tóun bá ti tóun òun Ọlọ́run tóun bá ti forí jìyàn, òun á mójú kú ń bẹ̀. So that is gbogbo ẹni tọ́lọ́run ṣe ń bínú sí lọ́wọ́ nísìnyí, tọ́lọ́run ò tí ì gbọ́ nǹkan tó ń sọ, Ọlọ́run ò tí ì forí ẹ̀ṣẹ̀ jì ni. Àwa tá a jẹ́ ẹrú Ọlọ́run, tá a mọ̀ wípé Islam tá à ń ṣe yìí, tí túbá lọ sọ́dọ̀ Ọlọ́run tó tá a mọ̀ túmọ̀ ẹ̀, kò yẹ kọ́rọ̀ ọmọ yìí kó tó problem, kó le tó gbogbo eléyìí. Kí ni nǹkan tó ṣe téèyàn bá mọ̀ bó ṣe ihun tèmi fẹ́ sọ ni pé àwọn èèyàn ṣá ẹ̀, àwa náà ṣá ń ṣe èèyàn ní ẹ̀ṣẹ̀ tó ní agbára, tá a dẹ̀ ń bẹ̀ tó dẹ̀ ń gbọ́. Ọlọ́run gan tó jọ dá gbogbo wa, a ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀, kò sí ìṣẹ́jú ká má ṣe Ọlọ́run, a sì ń tọrọ àforíjì lọ sọ́dọ̀ Ọlọ́run dẹ̀ ń gbọ́. Wáì tó bá jáwé èèyàn lásán la wá ṣera wa, táwa ní dandan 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 dandan. Tán bá label Islam lórúkọ kan, ẹ̀yin lẹ kọ́ọ̀sì ẹ̀. Ó dáa, Yàyà Gàmbàrí nígbà tí ó sì ń jẹ́ ọmọọṣẹ́ fún Saheed Shittu, tí Saheed Shittu yẹn tó ń lò, tẹ́ bá níta lọ́lọ́run bú ọba àlọ́rin, ó bú ẹnìkan, ó ṣépè fẹ́nìkan, gbogbo ohun títa ni Ọlọ́run ṣe pátápátá sójú ọ̀nà ẹ̀sìn, ó dáná sun Kùránì, ó ṣe gbogbo ẹ̀, gbogbo ohun tó ṣe pátá sójú ọ̀nà ẹ̀sìn, wàláhì tàláhì, kò tó ìdá kan nínú 100 tí Yàyà Gàmbàrí ṣe. Wọ́n mú ọmọ yẹn wá nígbà yẹn tó ń lọ bẹ gbogbo àwọn ṣùyúkì yẹn. Ṣé ó dìgbà tá a bá tó ń gbé fídíò yẹn wá fún yín kẹ́ ẹ máa wò ó? Nígbà yẹn lọ́hùn, nígbà tó dẹ̀ yá, táwọn èèyàn wò pé bọ́mọ yẹn ṣe ń bá a lọ yìí, inú kí wọ́n pa tàbí káyé rẹ̀ bàjẹ́, wọ́n padà lọ, wọ́n padà mọ bí wọ́n ṣe tó. Àwọn tó ti ta sí, àwọn tó ti bú, àwọn tó ti sọ̀rọ̀ bàjẹ́ nípa wọn, àwọn tó ti parọ́ mọ́. Ṣé ti bàbá wa Amiru Jésì ní ká sọ ni? Ṣé ti bàbá wa Mudiru Mọ́kàsí ní ká sọ ni? Ṣé ti Ṣéwà Ádámọ̀ ní ká sọ ni? Ṣé ti Ṣéwù Kàmọ́lì ní ká sọ ni? Ẹ sọ ẹ àfa àgbà nílẹ̀ Yorùbá yìí tó hàn, torúkọ rẹ̀ hàn láyé, tí Yàyà Gàmbàrí ò sọ, tí ó ṣàbùrú sílé wọn. Wọ́n padà bẹ́, wọ́n padà mú káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn àfa o tí wọ́n bẹ̀ ẹ, tí ó lọ bẹ̀ wọ́n. Ṣebí ọmọ yẹn náà nìyẹn, kò kú, òun ló sì ṣe ayé ẹ̀ lọ yẹn. Kí wá ní ta ni Ọlọ́run ṣe tó tó ti Yàyà Gàmbàrí? Kí ni ta ni Ọlọ́run ṣe tó tó ti Saheed Shittu? A ti fi ẹ̀sìn lẹ̀, ìwà ìfẹ́nú wa là ń ṣe la gbé wọnú ẹ̀sìn. Dọ́tẹ́lómi jáde lé kéwú, eré ibú lé bàbá ẹ̀ ló lọ gbé wọ̀ níwà tó fi wá ń bà sílámù jẹ́ lójú. Gbogbo ẹ̀yin àfáà tẹ wà nídìí kéèsì ta lọ́lọ́run yẹn, kò sí ìtò ń ṣiṣẹ́ Ọlọ́run nù yín, ṣé èṣù ni gbogbo yín jẹ́. Téèyàn bá ṣe nǹkan tó burú fún wa, tó bà wá lọ́kàn jẹ́, wọ́n ti ṣe èyí tó jù bẹ́ẹ̀ lọ sí Ànábì Muhammad. Ṣebí Alukurani ti jẹ́ kó yé wa pé bada isti'aza wal basmala laqad kana lakum fi rasulillahi uswatun hasana, pé gbogbo ẹni bá ń wá ìwà dáadáa jù ní ayé, kó lọ wo àwòkọ́ṣe ìwà yẹn, kó emulate ìwà yẹn lára Ànábì Muhammad. Kò sí nǹkan tẹ́ ẹ̀ ń wá, kò sí nǹkan tẹ́ ẹ̀ ń wá láyé tẹ́ ẹ̀ ní bá lára Ànábì Muhammad níwà. Ihun títa ni Ọlọ́run ṣe fún yín nílọrin, gbogbo ẹ̀ tó ṣe fún gbogbo ẹ̀yin àfáà lọrin pátá, wọ́n ti ṣe èyí tó jù bẹ́ẹ̀ lọ sí Ànábì Muhammad. Tòun ti dé, Ànábì òní kan tì wọ́n mọ́lé, wọ́n bá Ànábì lórúkọ jẹ́, Ànábì òní kí wọ́n pa wọ́n, wọ́n bá Ànábì lórúkọ jẹ́, Ànábì òní kan tì wọ́n mọ́lé. Ó sì ní kápá, ó ní kápá bẹ́ẹ̀, ó ní kápá kó ní kí wọ́n lọ bẹ́rí wọn dànù, nítorí pé ó fẹ́ kí àwa tá à ń bọ̀ lẹ́yìn tòun ká máa wo àwòkọ́ṣe yẹn, ló ṣe fà á tó fi já sí wípé ló fi fà á tó fi jẹ́ sí wípé Ànábì ní agbára yẹn kó ṣe kò ṣe. Ẹ̀kọ́ ni ó ń jẹ́ wáyé táwọn ò ṣe táàpù ìwà yẹn lára Ànábì. Èyàn ẹgbẹ́ ara wa, ọmọ yìí lè padà wúlò fún ẹnìkan kan lọ́la. Ṣebí Yàyà Gàmbàrí náà ló ti wá di pé ó ń wúlò nísìnyí, tó ń ṣe program tó fi ń defend ìlú ẹ̀, tó ń ṣe program tó fi ń defend àwọn àfáà ìlú ẹ̀. Tẹ́lẹ̀ ṣe bó ń gbé wọn ṣépè ní, ta ni òpè lẹ́lẹ́bọ́nú wọn, ta ni òpè lólógùn nú wọn, ta ni òpè lólè nú wọn, ta ni òpè nígbájú ẹnu wọn.
Pé torí pé òun jọmọ Ìlọrin. Ah, ẹjọ́ ò ní jẹ́ tiwa ká má mọ̀ dá. Ẹ lọ túwọ́ nínú ẹ̀, ẹ fa gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Ọ̀rọ̀ ń pé ẹ kò sẹ́ni tó lágbára ju kóòtù lọ́kọ́ lélẹ́yìí tá à ń sọ yìí. Ok, tí ẹ kí lórúkọ ọmọ yẹn, ta lọ́lọ́run tó bá bú kọmíṣánná pólísì Ìlọrin, tó ẹ sọ pé ó parọ́ màbó ṣe bákan, ẹ jẹ́ kí ó hàn sí gbogbo ayé pé ìyà tí Tani Ọlọ́run jẹ yìí o, kọmíṣánná ló fi ń jẹ. Ẹ̀yin àfa, ẹ̀ túwọ́ ń bẹ̀, ẹ fọmọ ẹ lẹ́ẹ̀jẹ́ kó máa lò gbèsè ayé ẹ lọ.
Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, wọ́n ti fẹ́ wá arrest bàbá aládò náà báyìí o. Ẹ wá bá ń share fídíò kó kan gbogbo wọn lára. Ẹ jọ̀ọ́, ẹ bá ń share fídíò kó kan gbogbo wọn lára. Àní òótọ́ ọ̀rọ̀ ló kọ méjì, òótọ́ ọ̀rọ̀ ni ó mọ̀ jẹ́. Àwọn ò sì ní jáwọ́ níbi à ń sọ òótọ́ ọ̀rọ̀. Ta lọ́lọ́run? Ọlọ́run ó dùn ó tí yín, ẹ̀gbọ́n mi. Ẹ jẹ́ wọ́n wá gbé mi náà, ẹ jẹ́ wọ́n wá gbé mi. Ẹ má wàá jẹ́ kó pẹ́. Tẹ́ bá fẹ́ arrest mi, àdírẹ́sì ọ̀dọ̀ mi, tẹ́ bá ti dé Olódó, tẹ́ bá ti dé Olódó, ẹ wá gbé ọ̀kadà tó ń lọ sí oríta Ọ̀dàn. Tẹ́ bá ti dé oríta Ọ̀dàn, kẹ́ wá lẹ́ ń béèrè ilé bàbá ẹlẹ́rọ. Kò sẹ́ni tí ó mọ̀. Kẹ́ sọ wípé ẹ ń lọ sí ilé bàbá ẹlẹ́rọ. Lẹ́yìn ilé bàbá ẹlẹ́rọ, four flat tó wà ń bẹ̀, four flat tó wà lẹ́yìn ilé bàbá ẹlẹ́rọ ní oríta Ọ̀dàn, ibẹ̀ ni mò ń gbé nìbàdàn ní Olódó. Ẹ wá gbé mi.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.